Ẹ̀yin èèyàn mi o, ẹ kú àsìkò tá a wà yìí o, ààbò Ọlọ́run á dájú o. Làwọn onínú òbu tínú wọn bu tán rọrùn sá. Àwọn tó ń jẹ́ pé wọ́n kàn bínú orí, wọ́n fi fìlà dé dòdò. Ìyẹn àwọn tó kún ààfin tó ń bá Naomi ṣọ̀tẹ̀. Ṣùgbọ́n kò sí bọ́n ṣe lè ṣọ̀tẹ̀ tó ń bá Naomi ṣọ̀tẹ̀. Ọlọ́run máa borí wọn. Naomi ló máa borí. Àṣírí èṣù ò ní bò àtàwọn ọ̀tá ẹ̀ kò ní bò lórí Naomi lórúkọ Jésù. Lọ́ bá ní obìnrin kan, ó dédé wó mú ọmọ bíi 10 years, bí kò ju 9, 10 lọ. Láti 8 sí 10 ṣá, size ọmọ yẹn ni. Lọ́ bá mú wá sáàfin o. Wọ́n ní àwọn béèrè kábíyèsí o. Ọmọkùnrin. Wọ́n ṣe dé iwájú kábíyèsí. Wọ́n ní kábíyèsí. Àwọn, wọ́n sọ pé Naomi làwọn fẹ́ rí o. Wọ́n ní ṣé kò sí o. Kábíyèsí ní pé Naomi wà lákùrẹ́. Kí ló ṣẹlẹ̀? Ó lọ sákùrẹ́, kò ní pẹ́ dé. Ó yá sọ bó ṣe jẹ́. Lọ́ bá ní ọmọ tẹ́ ń wò yìí, Naomi ti bí láti bí ọdún 10 sẹ́yìn. Ọ̀rẹ́ mi ni Naomi. Ó dẹ̀ ti sú mi láti máa bá tọ́jú ọmọ yìí. So mo fẹ́ kí, bẹ́ẹ̀ mo ṣe ní kí n mú wá. Kó gba nǹkan, ó ti tó àkókò. Kó kúkú gba ọmọ yìí torí ó sú òun, gbogbo wàhálà yìí tó ń ṣe. Ìyẹn ni kábíyèsí ní Naomi ó bímọ. Báwo lọmọ ṣe dọ́wọ́ ẹ̀? Ó ní kó bá òun mú dání. Kó má jẹ́ kí anybody mọ̀ o. Òun fẹ́ lọ fọ́kọ o. Kí anybody tó bá mọ̀ báyìí pé wàhálà ni. Ó máa ń wá sọ́dọ̀ òun, ó máa wá wo ọmọ yẹn, ó dẹ̀ ń tọ́jú ọmọ yẹn. Pé wá sọ pé, "À, ìgbà wo ni àṣírí ò ní tú? Jẹ́ kó mú wá bá Naomi pé Naomi kúkú gba ọmọ ẹ̀. Kóun náà lè ní ìsinmi." Ó ní níbo? Ó ní Naomi ò fẹ́ o. Ó lóun ní kó yìí bá òun dání. À, ó lóun máa mú wá o, ó máa mú wá, torí ẹ̀ ló ń ṣe mú wá. Pé torí Naomi ò fẹ́ kí ọmọ yẹn káṣírí òun tú. Torí ẹ̀ ló ń ṣe ní kó mú wá, kó gba nǹkan ẹ̀, òun ò ṣe mọ́. Ah! Ọ̀rọ̀ yìí àbí mi. Kábíyèsí ní láti ìgbà wo, ó ní ó ti ń lọ bí 10 years tó ti bímọ yẹn pamọ́ sí òun lọ́wọ́, pé kó má jẹ́ kí anybody mọ̀ bẹ́ẹ̀ tó wá ń wò ó. Wọ́n ní kábíyèsí ni. Kò mọ̀, wọ́n ní kábíyèsí ò tiẹ̀ wá mọ̀ nǹkan tó máa sọ. Ó kàn sórí kodò láti 10 years. Naomi gbé ọmọ fún ẹ. Ó ní àti kókó lójú òun ti ń tọ̀. Kẹ́ máa wo àwọn ẹlẹ́lẹ́yà. Àwọn tí inú wọn bu tán rọrùn sá. Ìwọ gba ọmọ láti 10 years. Ìyá Naomi dẹ̀ wà láyé. Gbogbo àwọn ẹbí Naomi wà láyé. Naomi á dẹ̀ sọ pé kó bá òun, ìwọ ló kàn ní kóun bí ọmọ pamọ́ sí ọwọ́ ẹ̀. Kí kíni bá lè ṣe? Kí ìyá Naomi kó máa sinmi, àbí ìyá Naomi mọ̀ ń pa, àbí ìyá Naomi mọ̀ ń pa. Kẹ́ máa gbọ́ àwọn tó ń lérò nínú. Wọ́n ní bẹ́ẹ̀ ni, kò sí problem. Wọ́n ní kábíyèsí, ìwọ ọmọbìnrin yìí, ṣé ó dá ẹ lójú pé Naomi ló ní ọmọ yìí? Ó ní bẹ́ẹ̀ ni. Kí ló dẹ̀ dé tí kò ṣe mú ọmọ lọ bá Naomi? Ah! Ó ní òun mọ̀ pé ilé ọkọ ẹ̀ lélẹ̀ torí ẹ̀ ló ń ṣe ní kó òun mú wá. Wọ́n bá ní kò sí problem. Pé nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn kan wà láàfin. Àwọn tó wà láàfin tó jọ ń sọ, tó jọ sọ̀rọ̀ yẹn níṣojú wọn. Wọ́n ní kábíyèsí, ẹ madam, a ti gbọ́. Ṣé ká tó gbé ìgbésẹ̀, ẹ jẹ́ ká kọ́kọ́ pe ọlọ́pàá náà. Báyìí wọ́n tí ẹ ti jẹ́ kí Naomi gbọ́, wọ́n ti pè obìnrin kankan lọ́wọ́ Naomi. Wọ́n láwọn alàgbà tó kù pé, set up lélẹ̀ o, kábíyèsí, àwọn kan tún ti dìde o. Àwọn kan tún ti dìde, eléyìí dìde o pé eléyìí gangan gangan ní original set up. Wọ́n máa fail yakata because nǹkan tí ò lè ṣe, àlá tí ò lè ever ṣẹ lélẹ̀. Wọ́n ò gbọ́mọ fún ìyá Naomi. Ìyá Naomi bímọ. Kóun tó rántí pé òun fẹ́ fẹ́ kábíyèsí. Ẹ̀hẹn. Ó rò pé òun lè fi pamọ́. Pé ẹ jẹ́ ká pe ọlọ́pàá sọ̀rọ̀ yìí, ká sì ẹ̀ tó Lọ jẹ́ kí Naomi mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Oríṣiríṣi ibi táṣìírí wọn ti fẹ́ tú, òun là ń lọ. Wọ́n ní bí woman yẹn ṣe gbọ́ pà, wọ́n fẹ́ pe ọlọ́pàá. Wọ́n ní bó ṣe jọ ọmọ yẹn lẹ̀. Wọ́n ní kábíyèsí kọ́kọ́ sọ fún pé ó yá. Ṣé o rí ọmọbìnrin yìí? Ó wá sọ fún wa, èmi ò tí ì gbọ́, mi ò tí ì gbà. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé kó yìí máa mú ọmọ yẹn lọ ná. Kó fi address ẹ lẹ̀, kó fi phone number ẹ sílẹ̀. Tí Naomi bá dé sáàfin, à á pè ẹ́, kó wá sọ̀rọ̀ yìí níṣojú Naomi. Kó dẹ̀ mú ọmọ yẹn wá. Ó dàbọ̀ o. Pé àyè máa pè ẹ́ o. Ó dàbọ̀ o. Ọmọ ńlẹ́ o. Bye. Ah, wọ́n ní woman yẹn ní láyé òun ò mú ọmọ kankan lọ. Ó ṣà níbi tẹ́ tí ń bọ̀. Ọmọ wà lọ́wọ́ ẹ̀ for the past ọmọ, ó lọ bí ọmọ ọdún 10. Ẹ́, ìwọ wá sọ wípé ọmọ kan kò fẹ́, pé ó fẹ́ mú wá fún Naomi. Ibi tẹ́jọ́ wà láti ìgbà tó ọmọ yẹn wà ní kékeré. Láti ìkókó àbí ìkókó kọ́ ló sọ pé wọ́n gbé ọmọ fún ẹ tó dẹ̀ bá wọn tọ́. Ibi tẹ́jọ́ wà, ẹ padà síbẹ̀. Ṣebí ká lè rí òótọ́ ọ̀rọ̀ ni àti òkodoro ọ̀rọ̀. Má worry. Nǹkan tá a máa ṣe yìí kù, àwa lè gba ọmọ. Ṣó yé ẹ tó bá pé lóòótọ́? Tí Naomi bá tiẹ̀ sọ pé òun ò tiẹ̀ tọ́ ọmọ, òun á gba ọmọ yẹn, bẹ́ẹ̀ tí wọ́n máa lọ àtọmọ, ẹ máa lọ. Jẹ́ ká ṣe gbogbo investigation. Tí Naomi bá dé, à béèrè lọ́wọ́ ẹ̀. A mọ bá ṣe fẹ́ ṣe. Pé ṣùgbọ́n a máa kọ́kọ́ pe ọlọ́pàá náà. A máa kọ́kọ́ ọlọ́pàá gbọ́dọ̀ wà nínú ọ̀rọ̀ yìí. Torí ó lè tún lọ dọ̀la kó tún change. Wọ́n ní àwọn alàgbà ní bẹ́ẹ̀ ni kọ́ mọ́ ọlọ́pàá. Wọ́n ní bí kábíyèsí ṣe fẹ́ kí fóònù mọ́lẹ̀. Pé lady yẹn fẹ́ ferege láyé. Òun ò dúró, òun ò dúró, ẹ gbọ́ ọmọ yín, ẹ gbọ́ ọmọ, kí ló kàn òun àti ọlọ́pàá? Ah, wọ́n ní irọ́ ló pa. Security o, ẹ lọ ti gate. Ọmọbìnrin yìí kò níbi tó máa lọ. Léni yìí kò ní dọ̀la. Wọ́n ní bó ṣe bẹ̀rẹ̀ sí ní jàporó, ẹ́, òun kẹ̀. Ẹ má pa ọlọ́pàá o, ẹ má ṣe o. Òun ò ní, wọ́n ní okay, jẹ́ ká, ibí báyìí ló máa dúró títí títí Naomi máa fi dé. Ah, òun ò ráyè, òun kàn ní kó sáré gbé ọmọ wá ni. Kó ń gbé wá, kó ń gbé nǹkan ẹ̀ fún, àbí kí n tòun, ṣé òun ò try ni láti ìjọ yìí tóun ti ń bá Naomi tọ́ ń ṣe ìkẹ́ ọmọ. Òun ń lọ ilé òun, òun ń lọ ilé àwọn, òun ò ṣẹjọ́, òun ò ṣe wàhálà. Ah, kábíyèsí ní àwa mọ̀rú yín. Kì í ṣe ní kì í ṣàná la tí ń rí irú ẹjọ́ báyìí ní ààfin. Ó máa dúró. Kò sí bó ṣe bó sọ pé Naomi ló ní. Ẹhẹ́n. Ẹ jẹ́ kí Naomi dé, tí Naomi bá dé. Wọ́n ní bó ṣe, wọ́n ní kó mú dání o, kò gbọdọ̀ lọ. Ah, wọ́n ní kó jọ, kó ṣe jẹ́jẹ́ fún ọmọ Naomi ṣáà. Wọ́n ní ṣe bó sọ pé ọmọ Naomi, ẹ ní sùúrù kí Naomi dé. Kí ọlọ́pàá dẹ̀ tún wá dé. Wọ́n nígbà tó gbọ́ tó ọlọ́pàá yẹn ló wá ní òun ò ṣoògùn mọ́ pé òun ti ń lọ, òun ti, wọ́n ló máa dúró. Wọ́n ló máa dúró. Ṣé rí pé àwọn èèyàn wa, wọ́n tún ti plan another strategy. Wọ́n ò mọ̀ pé àwọn náà gọ̀ jù. Tí wọ́n sọ pé àwọn ọ̀gọ̀ǹgọ̀ ṣú èdìdì ààrẹ dà, ó yẹ kí wọ́n máa dáhùn. Gbogbo ọ̀nà kan náà náà fẹ́ gbà láti bá ti ara wọn jẹ́ láì ṣe Naomi láàfin yẹn. Ẹ̀, tí wọ́n fi pé ó sì jẹ́ pé ó rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Nǹkan tó fẹ́ mú jáde ni pé Naomi ń parọ́, kò finú kan tán kábíyèsí. Ìdí ni pé Naomi ti bímọ, òun náà ti lọ́kọ rí. Torí wọ́n sọ pé virgin ni Naomi. Virgin kẹ̀dẹ̀ rèé. Virgin ò kí ń bímọ. Tí ó bá ti bímọ, kó tó dé ilé kábíyèsí kì í ṣe virgin mọ́. Gbogbo ọ̀nà kọ̀nà lára fi ń ta wọ́n. Tó fi sọ pé virgin ni Naomi, pé nítorí pé Naomi jẹ́ virgin yẹn ni kábíyèsí ṣe nífẹ̀ẹ́. So torí àwọn ò ṣe virgin tí àwọn fi bímọ nílé ọkọ méjì mẹ́ta gbogbo wọn. So Naomi nìkan ló dángájíá. Òun nìkan ni sisi. Ẹ rí bí Naomi ṣe jẹ́. Sí Naomi ọmọ 26 years ni Naomi wà. Tí Naomi fi fẹ́ kábíyèsí, ọmọ 26 years. Ó tán gbogbo àwọn tó kù ńkọ́, ẹ bẹ̀rẹ̀ pé how old are they? Ẹ, ṣé Elizabeth á tún sọ pé òun náà ló tún kéré? A kúkú mọ̀ bí ìyẹn náà ti bímọ, bí ó ti ẹ̀ tí, bí ó ti marry rí. But òun ti dàgbà. Naomi ó ju, ó máa ju Naomi, ó ju Naomi lọ. Naomi nìkan ni ọmọ píníṣín tó wà láàárín wọn, tó dẹ̀ ń ṣe nǹkan ńlá. Ẹ́, wọ́n ní small but mighty.
Òun ni Naomi. Ó ju gbogbo wọn lọ ní gbogbo everything, nínú òye, nínú ìmọ̀, nínú everything, nínú ọgbọ́n. Ọlọ́run really fún Naomi ní gift. Láàárín ní ààfin yẹn. Ó gbé wá látọ̀run wá ni. Ó fún ní kí wọ́n bẹ̀rẹ̀ sí ní lépa. Wọ́n lépa nǹkan tó Ọlọ́run sọ pé kí Naomi jẹ. Wọ́n ní wọn ò fẹ́ kó jẹ. Ṣé ẹ̀yin lọ Ọlọ́run ni? Àbí ẹ̀yin lẹ dá Naomi? Àwọn òpè, àwọn ọ̀dẹ̀, àwọn àǹtí ọ̀dẹ̀ gbogbo àtàwọn bọ̀dá ọ̀dẹ̀ tó kún ààfin. Ọlọ́run ti jù yín lọ. Ẹ̀yin èèyàn mi, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe tẹ́tí sí wa. Ẹ bá wa share, ẹ bá wa like, ẹ bá wa fi tó kù, kẹ́ dẹ̀ subscribe, kẹ́ bá wa fi tó kù sí comment section. Ẹni bá dúró de àti sun ẹkùn, àti sun akàn, Naomi ó máa pẹ́ létí odò. Agbára Kristi Jesu Olúwa. Ẹ ṣé ẹ̀yin èèyàn mi tó ṣẹlẹ̀ kẹjọ. Ẹ bá mi share, ẹ bá mi like. Kẹ́ dẹ̀ bá mi fi tó kù sí comment section. Bye.